Aláròye máa wí o.
Nítorí Yahaya Bello, àwọn ọmọ ẹgbẹ́ APC fẹ̀hónú hàn làbújá. Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn ni wọ́n pé jọ sí olú ilé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress làbújá lọ́jọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ 19 oṣù karùn-ún yìí láti fẹ̀hónú hàn ta ko bí wọ́n ṣe kéde gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kogi, Alhaji Yahaya Bello, bíi ẹni tó yege nínú ètò ìdìbò abẹ́lé tí wọ́n ṣètò rẹ̀ lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 18 oṣù yìí. Aláròye gbọ́ wípé láti ẹkùn ìdìbò àárín gbùngbùn ìpínlẹ̀ tí Bello fẹ́ lọ́ọ́ ṣojú nílé-ìgbìmọ̀ asòfin àgbà làbújá ni àwọn tínú ń bí ọ̀hún ti wá. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, agbẹnusọ fáwọn èèyàn ọ̀hún, Musa Adabara, ní ohun tó ń jẹ́ kàyééfì fáwọn ní bí Bello tí kò yọjú síbi tí wọ́n ti ń ṣàyẹ̀wò fáwọn olùdíje ṣe wáá di ẹni tí wọ́n gbà láàyè láti kópa nínú ètò ìdìbò abẹ́lé náà. Musa ní òun fẹ́ káwọn aṣáájú APC kí wọ́n mọ̀ dájú pé ohun tí yóò ṣàkóbá fún àṣeyọrí ẹgbẹ́ àwọn ni bí wọ́n bá kọ̀ láti tètè ṣe àtúnṣe tó yẹ kí wọ́n sì gba tíkẹ́ẹ̀tì ìdíje tí wọ́n fún Bello padà kó tóó pẹ́ jù. Ó ní kò sí bí àgùntàn ṣe ṣorí tí ọ̀bọ kò ṣe, àbí báwo làwọn tí wọ́n yọ̀ǹda ara wọn gẹ́gẹ́ bíi olùdíje tí wọ́n wá fún àyẹ̀wò gẹ́gẹ́ bí ìlànà tí ẹgbẹ́ fi lélẹ̀, ṣùgbọ́n tí wọ́n wá lọ́ọ́ fi tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ lé ẹni tí kò yọjú lọ́wọ́. Ọkùnrin yìí ní kí wọ́n tóó bẹ̀rẹ̀ àyẹ̀wò ọ̀hún ní Bello ti sá lọ sílùú Èkó tí kò sì mọ̀ọ́mọ̀ yọjú sílùú Àbújá títí tí wọ́n fi parí ètò náà. Ó ní ìwà ọmọ ní í mú ọmọ ṣe òkígbẹ́, nítorí ọkùnrin ọ̀hún fúnra rẹ̀ mọ̀ wípé wọ́n ń wá òun, bẹ́ẹ̀ ló ṣeé ṣe káwọn agbófinró lo àǹfààní náà láti wáá fi páńpẹ́ òfin gbé òun níbẹ̀. Olórí àwọn olùfẹ̀hónú ọ̀hún ní àṣírí ti tú sí àwọn lọ́wọ́ pé ṣe ni Bello sá lọ nítorí àjọ EFCC àti ICPC tó ń lépa rẹ̀ lórí ẹ̀sùn ìkówójẹ pẹ̀lú ìwà ọ̀daràn míì tí wọ́n fi kàn án. Ó wáá fi àsìkò náà kẹ́gbàjarè sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tètè so ewé àgbéjẹ mọ́ ìgbìmọ̀ tó ń mójútó ọ̀rọ̀ ètò ìdìbò abẹ́lé APC lọ́wọ́, kó sì bá wọn sọ̀rọ̀ níbi tí wọ́n ti ń gbọ́, kí wọ́n má bàa fi tiwọn kó bá ẹgbẹ́ wọn nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà. Ṣáájú ìwọ́de àlàáfíà táwọn èèyàn ń ṣe, ìyẹn lọ́jọ́ Ìṣẹ́gun Tusidee, ní ọ̀kan nínú àwọn olùdíje tó fìdí rẹmi nínú ètò ìdìbò abẹ́lé náà, Mohammed Yusuf Obaro, ti kọ́kọ́ kọ̀wé ìfẹ̀hónú hàn sí alága ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ awuyewuye tó bá ṣúyọ lásìkò ètò ìdìbò abẹ́lé lẹ́kùn àárín gbùngbùn Kogi. Ọ̀bárò fẹ̀sùn kan àwọn ọmọ ìgbìmọ̀ tí wọ́n ṣètò ọ̀hún pé ilé ìjọba ni wọ́n jókòó pa sí lọ́jọ́ ìdìbò, tí wọn kò sì fún àwọn olùdíje míì láàyè láti kópa àfi Yahaya Bello nìkan. Àdàbàrà ní kò sí òṣìṣẹ́ INEC tàbí ẹ̀ṣọ́ aláàbò kankan tó wà níkàlẹ̀ ní ìbámu pẹ̀lú ìlànà tó de ètò ìdìbò abẹ́lé, yàtọ̀ sáwọn tóògì olóṣèlú kan tí wọ́n kò tira láti máa dúnkookò mọ́ àwọn tí wọ́n fẹ́ kópa. Ó tún fi kún ọ̀rọ̀ rẹ̀ pé pẹ̀lú gbogbo ẹ̀rù àti gìràgìrà àwọn tóògì tí wọ́n kó wá, ìbò ẹgbẹ̀rún 44,210 lòun Ọbárò ní, tí Yahaya Bello kò sì ní ju ẹgbẹ̀rún lọ́nà 20 àti 92 ìbò lọ. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.